Àfihàn àṣà àti ìṣe àwọn ọmọ ìlú Òwu ní ìlú Abẹ́òkúta ni ó fara hàn bí Síkírù Láì Ògúndélé ti bẹ̀rẹ̀ ìrìnàjò jíjẹ oyè Ọba Olúmọ̀rè ti ìlú Òwu. Ayẹyẹ náà tí wọ́n ṣe ní Ìtàpá ní ìlú Òwu ni ó fi àṣà ọlọ́jọ́ pípẹ́ ti oyè jíjẹ láàárín àwọn ọmọ Ẹ̀gbá hàn. Àṣà oyè jíjẹ ọ̀hún ló bẹ̀rẹ̀ ní àṣálẹ́ níbi tí wọ́n ti mú Ọba Olúmọ̀rè ti ìlú Òwu tuntun ọ̀hún, Síkírù Láì Ògúndélé, tó wọ aṣọ funfun báláú wọ ìpèbí láti ṣe àwọn ayẹyẹ ààtò àti ìdánilẹ́kọ̀ọ́ pẹ̀lú ìlù ìbílẹ̀ tó ń dún kíkankíkan àti àwọn orin ìbílẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ nípa pàtàkì ayẹyẹ àṣà ìbílẹ̀ ọ̀hún, Akọgun ti ìlú Òwu, Olóyè Ìṣọ̀lá Akínṣípò ṣàlàyé ojúṣe pàtàkì Ọba Olúmọ̀rè ní láàfin.
Olúmọ̀rè, ojúṣe ẹ̀ ó pọ̀. Ó dàbí ẹni tá a lè pè ní wọléwọ̀de Olówu. Tólówó bá fẹ́ lọ síbì kan tó máa débẹ̀ láago 10, ó pẹ́ jù Ọba Olúmọ̀rè ti gbọ́dọ̀ wà níbẹ̀ láago 8. Ìgbà míì gan á ti máa ṣe àwọn ìwádìí yẹn láti kọ̀ọ̀la ó kọ̀túnla. Ijó yẹn gan ni ṣáwà, ṣé Olówó lè débí? Ṣé Olówó lè wà bí? Ṣé lè bu ìkún Olówó? Ṣé ibi tí a gbọ́dọ̀ rò lóore? Ó lè sọ ńbẹ̀ pé Olówó lè wá o. Á dẹ̀ ti rán pé kábíyèsí ẹ lè lọ bẹ̀ yẹn. Kó tẹ́ ẹ kọ́ Olúwo lọ náà nìyẹn.
Nínú ìgbésí ayé rẹ̀, Síkírù Láì Ògúndélé sọ pé òun ṣetán bí Ọba Olúmọ̀rè tuntun ọ̀hún láti lo ipò rẹ̀ èyí tí ó ní ọlá àti ẹrù iṣẹ́ nínú lọ́nà tó yẹ.
Tó jẹ́ pé ẹ̀kọ́ ńlá ni ó jẹ́ fún mi. Àwọn ìtàn tèmi gangan ò mọ̀ rí, wọ́n jẹ́ kí n mọ̀. So and mo dẹ̀ ní ìgbàgbọ́ wípé Ọlọ́run bá fún wa ní okun àtagbára láti fi ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n là lẹ̀ fún wa yẹn.
Lẹ́yìn náà ni wọ́n mú Ọba Olúmọ̀rè tuntun ọ̀hún lọ síwájú Olówu ti ìlú Òwu fún ìwúre ọba. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.